Èmi ya wèrè kẹ, wèrè. Mo ríra mi, mo ń rìn báyìí lẹ́gbẹ̀ẹ́ títì. Mo wá tó sáré, mo kọjá mọ́tò, mo tún padà, mo bọ́, mo gbé, mo lọ búkí jẹ́. Ṣé kìí ṣe pé ètí àwọn ọ̀tá fẹ́ ṣe lé mi lórí báyìí?
Dádì mi, kí ló ṣẹlẹ̀? Àti ìta ni mo ti ń gbóhùn yín, ẹ sọ pé ẹ ya wèrè. Dádì, kí ló ṣẹlẹ̀?
Dúró, ṣé kí o gbọ́ nǹkan tí mo sọ?
Mo gbọ́.
O gbọ́? Wò, má jẹ́, má wọrí, ṣùgbọ́n má wọrí, àlá lásán ni, mo kàn lálàá ni, á máa gbàdúrà.
Ṣé ẹ̀ ní lọ bá Rẹ́fẹ̀ Adésọjí báyìí? Kó tiẹ̀ fún yín ní àwọn ìmọ̀ràn díẹ̀ torí alátẹ̀láì kò dára rárá o.
Àwọn skul yẹn kò yẹ kó o tètè máa gbàgbé nǹkan, o ti ń tètè gbàgbé nǹkan jù. Tí o ti gbàgbé pé Reverend Adésọjí ti lọ sí Jerusalem ni?
Ah, òtítọ́ ni o. Bóyá kẹ̀dẹ̀ pè wọ́n lórí fóònù.
Má wò, ṣáà máa lọ tiẹ̀, máa pè wọ́n, lọ máa ṣe assignment ẹ̀. Ṣe assignment ẹ̀. Ọlọ́run,